Agasi pé ànábì ò padà wá sílé ayé mọ́ lẹ́yìn ikú rẹ̀, kò sì mọ tẹ́nì kankan dánwò mọ́ lẹ́yìn ikú rẹ̀. Kọ́l fayikọ́l, wọ́n wàá sọ fún ànábì pé innahum lam yazalu murtadina ala aqabihim. Wọ́n á sọ fún ànábì pé àwọn èèyàn wọ̀nyẹn o, wọn ò yẹ, wọn ò gbò, tí wọ́n ń fà sẹ́yìn nínú ẹ̀sìn Islam, tí wọ́n ń kó mọ̀, tí wọ́n ń ṣe nǹkan tí ń ba ẹ̀sìn wọn jẹ́. Pẹ̀lú àdìsí ó wà ní Bukhari, ó wà ní Muslim, ó sì wá sọ pé ẹ tó ń padà rí ànábì lẹ́yìn ikú rẹ̀ lójú ayé. Mo wá fẹ́ lọ sórí àdìsí máa ń rọ̀ á ní gangan báyìí. Àdìsí Abu Huraira ló sọ pé mo gbọ́ tànábì sọ pé máa ń rọ̀ á ní fìlìmọ̀ náà nì, ẹni tó bá rí mi lójú àlá fàṣàyàrọ́ ní fìlìyàkọ̀lọ̀, wọ́n máa rí mi lójú ayé gbangba àlìkìyàmà, wàláyà tàmásàlù ṣètọ́nù bí èṣù òsì ní gbé àwòrán tèmi wọ̀. Bayanu àníṣubuha fi qawlihi sallallahu alayhi wa sallam fàṣàyàrọ́ ní fil yaqظة, àlàyé ìrújú nínú ọ̀rọ̀ tánàbí sọ pé ó máa rí mi lójú ayé. Number one, innahu nassun amun makhsus, innahu nassun amun makhsus. Ọ̀rọ̀ tánàbí sọ yìí, wọ́n mú wá ní mú wá gbogbogbò ni, àmọ́ ó ní àwọn tánàbí gbàlérò, ó ní àwọn tó jẹ mọ́. Ọ̀rọ̀ tá a bá mú wá ní mú wá general, àmọ́ tó dá sí pé ọ̀wọ́ àwọn kan la ní lọ́kàn tá a fi sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ní sẹ̀ríà, wọ́n á pè ní nasun amun general maxusun specified. Ọ̀rọ̀ tó general tá a mú wá ní mú wá general, àmọ́ tó já sí pé ọ̀wọ́ àwọn kan péréte lọ̀rọ̀ kan. Alimurod, èròǹgbà nẹ́bì ní ahala asiri yìí, àwọn èèyàn tí wọ́n jọ lu ayé ni. Ai ìyẹn túmọ̀ sí pé mọ́rọ̀ áhùfin mọ̀nà, ẹni tó bá rí ànẹ́bì lójú àlá, wà fákọ̀ọ́hún Allahu ta'ala lil hijrati ilayhi, Ọlọ́run bó fi ṣe kò ń gẹ́ láti ṣe ìjìra lọ bá nàbí Mádínà nìyẹn. Wa tasharrafa bi liqa'ihi sallallahu alayhi wa sallam, Ọlọ́run ó sì pọ́n tọ̀hún lé pẹ̀lú pé kó lè míìtì ànábì kánábì tó kú láyé. Olùwà béèrè pé níbo la ti rí ọ̀rọ̀ amu maxus? Ǹjẹ́ a tún rí Gẹ̀ẹ́sì bẹ́ẹ̀ nu Ìsìláàmù bí tí ó jẹ́ amun maxus? Ǹjẹ́ a rí? A rí máa gbọ́ nínú Suratul Fath àyà 10, Ọlọ́run ní innal ladhina yubayi'unaka, dájúdájú àwọn tí wọ́n ń ṣe bẹ́yà fún wa ànábì, innama yubayi'una Allaha, dájúdájú Allah ni wọ́n ń ṣe bẹ́yà fún. Àyà o ṣáàtúnrẹ́ tí ń ṣe bẹ́yà fún ànábì màláyé lónìí, ṣáàṣì yìí máa kánú Kùránì, àwọn tí ń ṣe bẹ́yà fún ànábì jẹ́nẹ́rà nù. Ṣùgbọ́n a gbọ́ yé pé nígbà tánàbì ń bẹ láyé òun ni wọ́n ń ṣe bẹ́yà fún. Nígbà tí kúrò láyé òun ṣe bẹ́yà fún ànábì mọ́. Ní kété tó kúrò láyé tán, Abubakar ni wọ́n ṣe bẹ́yà fún. Nígbà tí Abubakar náà kú, wọ́n ṣe bẹ́yà fún Umar. Nígbà tí Umar náà kú, wọ́n ṣe bẹ́yà fún kíni o, Uthman. Nígbà tí Uthman kú, wọ́n ṣe bẹ́yà fún Ali. Why tí bẹ́yà fi ń transfer from one person to another tó bá gá sí pé ó kú kò kú ni? Falladhina yubayi'una nabiyya sallallahu alayhi wa sallam, àwọn tí wọ́n ṣe bẹ́yà fánàbí hum ahalu asiri yìí sallallahu alayhi wa sallam, àwọn tí wọ́n bá lùgbà ní alákọ́ìdì hayati yìí nígbà tí sì ń bẹ láyé ni. Lè anna li muslimin, torí pé àwọn mùsùlùmí ma kanu yubayi'una nabiyya sallallahu alayhi wa sallam ba'da wafati, wọn ò padà ṣe bẹ́yà fún ànábì mọ́ lẹ́yìn ikú rẹ̀. Bal innahum yubayi'una al-khulafa, bí kò ṣe pé àwọn àròlé ànábì ni wọ́n ń ṣe bẹ́yà fún wal umara àti àwọn aláṣẹ ba'dahu sallallahu alayhi wa sallam, lẹ́yìn ògìṣẹ́ Ọlọ́run. Falẹ̀ àyà, nítorí náà àyà yìí o, nasun amun makhsus. Àpẹẹrẹ mi jùlọ o, wà mithluhu nínú suratul Hujurat Àyà 4, Quran 49, Ọlọ́run sọ pé innal ladhina yunadunaka min wara'il hujurat. Dájúdájú àwọn tí wọ́n ń pè ànábì lẹ́yìn ilé, wọ́n á dúró síta tàbí kí wọ́n dúró sẹ́yìn ìkùlé ilé rẹ̀. Ya Rasulallah ukhruj ilayna, òjíṣẹ́ Ọlọ́run bọ́ta sí wa o. Wọ́n dúró sẹ́yìn ilé ànábì, wọ́n sì máa lọ́gbọ́n. Ọlọ́run wa ní innal ladhina yunadunaka, dájúdájú àwọn tí ń pè ọ́ lẹ́yìn, àwọn tí ń pè ọ́ min wara'il hujurat, lẹ́yìn ilé, àkìfàrò la ya'qilun. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní làákàyè. Wọ́n á máa gbálàyé rẹ̀ bàbá yìí. Falladhina yunaduna nabiyya sallallahu alayhi wa sallam min wara'i hujuratihi, àwọn tí wọ́n ń pe ànábì lẹ́yìn ilé rẹ̀, tí wọ́n ń pè níta alé, wúm àwọn sáàtúrẹ́ tún ń pe ànábì mọ́ ní ìsìn, ilé òun gan dàmọ́, ilé ẹjọ́ náà gan dàmọ́. Wúm ahalu asiri, àwọn tí wọ́n bá ànábì lu ayé ni aláàkọ́ ìdí hayati yìí sallallahu alayhi wa sallam, nígbà tí ò tí kú ò láyé. Wàlàkọ́dì fanat alhujurat, àwọn ilé nǹkan ó ti pòórá. Wàtúwúfìyà rọ́bùhà, ẹni tó nílé gan wọ́n ti gbẹ̀mí ẹ̀, wọ́n ti gbẹ̀mí ẹ̀. Walam yakun ahadun, walam yakun ahadun yunadihi ba'd, ẹnìkan kan wàá pàdé bí mọ̀lẹ́yìn ilé mọ́. Àbúwọ̀ tó ń gbọ́ pẹ̀lẹ́kan tó ń pàdé bí lẹ́yìn ilé. Falẹ̀ àyà nasun amun makhsus, agasi pé àyà náà wọ́n mú wá ní mú wá general ni, àwọn tí wọ́n ń pe ànábì lẹ́yìn ilé rẹ̀, lẹ́yìn ìkúlé ilé rẹ̀, àwọn wo makhsusun, ọ̀wọ́ àwọn tí wọ́n bá ànábì lògbà nínú wọn láti rí ẹni tí ń kígbe ànábì níta ilé rẹ̀. Ó di méjì. Àpẹẹrẹ mi tún rè, Suratu Nisa, Quran 4 ayah 64, Ọlọ́run tún ní wàláwó anahum, Ọlọ́run tó bá já sí pé dájúdájú àwọn èèyàn yẹn zọ́làmù ànfúsàhùn, nígbà tí wọ́n bá ṣe àbòsí sí ẹ̀mí ara wọn, jáwúkà, wọ́n wá bá ọ, fásẹ́kfàrú lọ́hà, wọ́n sì tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, wọ́sẹ́kfàrà làhùn rọ̀ṣùn, òjíṣẹ́ Ọlọ́run náà sì bá wọn tọrọ àforíjì, làwájàdù lọ́hà tàwáàbà rọ̀hìnà, wọn ìbá kúkú rí Ọlọ́run ọba ní ọba olùgbà ìrònúpìwàdà àṣàkẹ́. Àyà ń sọ báwọn pé tó bá dá sí pé àwọn tí wọ́n ṣe àbòsẹ́mi ara wọn, wọ́n dá ẹ̀ṣẹ̀ tán, wọ́n sì wà bá nàbì, ok, wọ́n sì sọ pé astagfirullah, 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 òjíṣẹ́ Ọlọ́run tó bá wa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, kọ́ lọ́run kó foríjì wá. Ọlọ́run ní wọ́n rí òun ní olùgbà ìrònúpìwàdà wọn, òun sì kẹ́ wọn lẹ́yìn àforíjì wọn. Falẹ̀dínà yàtúnà nàbí sallallahu alayhi wa sallam, falẹ̀dínà yàtúnà nàbí sallallahu alayhi wa sallam litọ́lábi minhu istighfara Allahi lahum, àwọn tí wọ́n wá ń bá ànábì láti tọrọ pé kó bá wọn tọrọ àforíjì Allah, àwọn wo ni sótún bẹmọ́ láyé lónìí ni? Hum ahlu asri, àwọn èèyàn tí wọ́n jọ lò gbà ní aláàkọ́ ibi àyàtì sallallahu alayhi wa sallam, nígbà tí ó sì ń bẹ láyé ní liana li muslimina ba'da wafati nàbí sallallahu alayhi wa sallam, torí pé àwọn mùsùlùmí lẹ́yìn ikú ànábì yastaghfiruna Allaha li anfusihim, kó wá ní dá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀. Wa ma kanu ya'tuna nabiyya sallallahu alayhi wa sallam, wọn ò tún lọ máa bá ànábì mọ́ lẹ́yìn ikú rẹ̀ pé kó bá wọn tọrọ àforíjì o, li annahu qad tuwuffiya, torí pé ànábì ti kú. Fàlẹ́ àyà, nítorí náà àyà yìí o, òun náà jẹ́ nasun àmùn. Àyà ni ọ̀rọ̀ kan látọ̀dọ̀ Ọlọ́run ọba tó jẹ́ náírà sí gbogbo ẹni tó bá dẹ́ṣẹ̀, àbí? Ṣùgbọ́n màṣúùsù ni wọ́n ṣe àdáyanrí àwọn kan náà, àwọn ẹlẹ́ṣẹ̀ yẹn, àwọn wo náà sì làwọn náà, ọ̀wọ́ àwọn tí ń bẹ láyé nígbà tánàbí ń bẹ láyé ni kò kán Kọ̀ọ̀kan wọn mọ́ ní ìsìn torí pé ò lè lọ bá nẹ́bì mọ́ pé kó bá ọ tọrọ àforíjì. Agasi pé àpẹẹrẹ kọ́rọ̀ ń wá níwà gbogbogbò, àmọ́ kó ní àwọn kan ní pàtó tá a sẹ́ńtà ọ̀rọ̀ lé lórí ó wà ní Islam. Alright, tafsilul hadith bil hadith. Mo tó wá fẹ́ lo hadith láti fi ṣàlàyé hadith yẹn o. Fi sunani Abi Dawud, nínú sunanu Abu Dawud, àní Abi Hurairah radiyallahu anhu qala, látọ̀dọ̀ Abu Hurairah ó sọ pé sami'tu Rasulullah sallallahu alayhi wa sallam yakul, mo gbọ́ tí òjìṣẹ́ Allah sọ pé man ra'ani fil manami, ẹ máa gbọ́ àríyìn o, man ra'ani fil manami, ẹ ń bá rí mi lójú àlá, fasayarani fil yaqظة, wọ́n máa rí mi lójú ayé, ojú ayé wá dá mùṣkílà sílẹ̀. Aláǹfààní ká fi àdísì tú àdísì àbá aláǹfààní ẹ̀ ẹ́ àdísì mi tún wá wá báyìí o. Ànábì tún wá sọ ń bẹ̀ pé làkà ànàmà rọ̀áni fil yaqظة, ẹni tó bá rí mi lójú àlá bí ẹni tó rí mi lójú ayé ni, bí ẹni tí ànábì bí bẹ̀, bí ẹni tí ó rí mi, làkà ànàmà, bí ẹni pé ó rí mi lójú ayé ni. Wala yatamasalu ṣètọ́nù bí, èṣù ò sì ní gbé àwòrán mi wọ̀. Tá a bá lu àdìsí méjèèjì papọ̀ àti mọ̀bí tá à ń lọ báyìí. Àdìsí àkọ́ sọ pé ẹ ń bá rí mi lójú àlá, ó máa rí mi ní kíni ojú ayé. Ìtumọ̀ ojú ayé wa dojú mọ́ wa lọ́wọ́. Ànábì fún ara ẹ̀ tó wá tù ó ní bí ẹni pé ó rí mi lójú ayé ni. Ó túmọ̀ sí wípé ìròyìn tí ń bẹ lára òjíṣẹ́ Ọlọ́run nígbà tí ń bẹ láyé, ìròyìn yẹn ò gbọ́dọ̀ yí padà lára ẹni tó o bá lò lálàárí tó pèrè ẹ̀ lánàbì lójú oorun fún ọ. Bọ́ ànábì ṣe rí gẹ́lẹ́ lójú ayé nígbà tí ń bẹ láyé, bẹ́ẹ̀ náà ló ṣe gbọ́dọ̀ lálàárí tó bá gá sí pé ànábì Muhammadu gan ló ṣe kí ni o, ló ní ló lálàárí. Nínú Musnadu Shamiyin fún Tabarani, òun tún sọ báyìí pé látọ̀dọ̀ Abu Huraira radiyallahu anhu, ó ní mo gbọ́ tó gbèsè Ọlọ́run sọ pé mọ́rọ̀ á ní fil manami, ẹni bá rí mi lójú àlá, fàṣàyàrọ́ ní fil yaqظة, wọ́n máa rí mi lójú ayé, áó ka'annama ra'ani fil yaqظة, tàbí bí ẹni pé ó rí mi lójú ayé ni, tàbí bí ẹni pé ó rí mi lójú ayé ni. Ó túmọ̀ sí pé rírí ànábì lójú àlá, àwọn tó rí lójú ayé, tó o bá ròyìn ẹni tó rí fún wọn, ìròyìn ara ẹ̀ gbọ́dọ̀ ṣe wẹ́kú kíni ẹni tí àwọn tó rí lójú ayé tí bí wọ́n ṣe rí. Tó bá ti yàtọ̀, kì í ṣànábì lórí mọ́nù, torí pé ó ti sọ pé bí ẹni, it is as if lólò, it is as if. Tó bá sì ti rí báwọn pé it is as if, ajá sí pé rírí lójú àlá fẹ́ni tó rí lójú àlá, ìròyìn tó rí lára ànábì kò gbọ́dọ̀ yàtọ̀ sí ìròyìn táwọn sọ̀hábà sọ nípa rẹ̀, nítorí pé àwọn fojú rí ní ojú ayé. Ẹni tó sì rí nǹkan lójú ayé, sóun ló súnmọ́ kọ́mọ̀ ròyìn nǹkan ni, àbẹ́ tó rí nǹkan lójú oorun? Ẹni tó rí lójú ayé ni, torí ojú ayé ò ṣeé jà níyàn pé Abubakar rí ànábì lójú ayé kò láyàn lọ, pé Umaru rí lójú ayé kò láyàn lọ, gbogbo àwọn sọ̀hábà pé wọ́n rí lójú ayé kò láyàn lọ. Èyí tó láyàn lọ ní kíni? Rírí ànábì lójú àlá. Agásí pé a wà á rí fáì tó láyàn lọ yẹn, á rí fẹ́ẹ̀ sí eléyìí tí kò la èèyàn lọ, àbí láti mọ̀ pé lódodo òun lálàrí ànábì tàbí òun lálàrí. Inna thamaniyata min a'immatil hadith, dájúdájú àwọn mẹ́jọ Nínú àwọn aṣíwájú nínú mahadis alimusannifin, àwọn tí wọ́n kọ tírà hadisi jáde, àwọn bíi Imam Bukhari, Imam Muslim, Abu Dawud, Nasai, Tirmidhi, Ibn Majah, Bayhaqi, Imam Ahmad, ihtamu bihadal hadith, wọ́n ṣe àkọlé kan hadisi, gbogbo wọn ló gba hadisi wa. Fa akharajuhu ní fi kutubihim, wọ́n mú hadisi náà jáde nínú tírà wọn. Mimma yu'akkidu ihtimamuhum bihi, nínú nǹkan tó ń fi rinlẹ̀ pé wọ́n ṣe àkọlé kan pẹ̀lú hadisi náà. Wà fahamihim limadululihi, àti àgbọ́yé wọn sí tí àdìsí náà ń tọ́ka sí. Wà má àdàlìkà, tó ti bẹ́ẹ̀ náà, lam yubawwibu lahu ahadun minhum, kò sí kankan nínú àwọn àfáà yìí tó wá gbé báàbù táìtù àdìsí yẹn jáde bí àpẹẹrẹ yìí pé báàbù ru'yatu Rasul sallallahu alayhi wa sallam yaqadatan ba'da wafatihi. Kò sí kankan nínú wọn tó gbé tọ́pìkì àdìsí bọ́ta nínú gbogbo tíra àdìsí tá a mú wá yẹn kó wá sọ pé ẹ̀kọ́ nípa rírí ànábì wa Muhammadu lójú ayé lẹ́yìn ikú rẹ̀. Wàmínú na'rif, láàrin láti wá mọ̀ pé anna alladhina yastadilluna bil hadith, àwọn tí wọ́n lo àdìsí fi ru'yati Rasul sallallahu alayhi wa sallam yaqظa ba'da wafatihi, àwọn tí wọ́n ń lo àdìsí láti fi ṣẹ̀rí rírí òjíṣẹ́ Ọlọ́run lójú ayé lẹ́yìn ikú rẹ̀, innama hum fi shiqaqin ba'id, wọ́n wà nínú ìyapa tó gbópọn. Àwọn tí wọ́n mú àdìsí wá, àdìsí sẹ́yìn ń lò fún rírí ànábì lẹ́yìn ikú rẹ̀, gbogbo àwọn tó má àdìsí wá pátá, kò sí kankan nínú wọn tó bà wá bá àdìsí yẹn pé rírí ànábì lẹ́yìn ikú rẹ̀ lójú ayé. Ẹ̀yin ò sì wá máa lo àdìsí sí ibi tí wọn ò lo àdìsí sí, agásí pé ẹ ti yapa jìnnà, ṣìkọ́kìn bind, ẹ ti yapa jìnnà jìnnà. Àfi kí Ọlọ́run ọba nú àánú rẹ̀ kó dá yín padà wá sí tòsí. Ní ìparí fún tòní, a ti yanjú abala àìrọ̀rùn fún ènìyàn láti fojú rinjú pẹ̀lú màláíkà ní àwòrán màláíkà. A tún ti yanjú abala kejì, àìrọ̀rùn fún ènìyàn láti rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lẹ́yìn ikú rẹ̀ lójú ayé. Àmọ́ ènìyàn lè lálàá pé òun rí ànábì. Bọ́ ọ bá sì lálàá ránàbì lójú oorun, á yiri nǹkan méjì wò, sọ̀rọ̀ yẹn ẹni tó rí bó ṣe rí, á wà àwọn tí wọ́n kọ́ lẹ̀ nípa ìròyìn rẹ̀. Tó bá ṣe wẹ́kú, á gbà kó ránàbì ẹni. Ẹlẹ́ẹ̀kejì, kí ló bá ọ sọ? Tó o bá ní ohun tó bá ọ sọ ni pé kó o ṣe nǹkan kankan, nǹkan náà á ṣẹ̀rí ẹ̀ sí kí ni Quran sọ. Ẹ jẹ́ fún lápẹẹrẹ ìmọ̀ bóyá mo kọ ọ̀rọ̀ yẹn síbí báyìí. Ẹnìkan náà lára ànábì sallallahu alaihi wasallam, ànábì ọwọ́ ara ànábì sọ fún un pé kó ń lọ síbi báyìí, kó ń lọ wúlẹ̀ ń bẹ̀, òun ò rí àlùmọ́nì ilẹ̀, òun ó bá ń bẹ̀. Tó ń bá sì ti gbé e, òun nìkan ni kò ń dáná,